Mo wọ́n ti kó kúrò pátápátá, àti ilé àti church, everything, wọ́n ti kó kúrò níbí o.
Kò dẹ̀ padà wá wó níjọ́ tó ti kó lọ.
Wọ́n sì bímọ o. Ah, ìgbà tí wọ́n gbé rumour ní last year pé mumsy mi kú, ẹ̀hẹ́, kò intentionally wá gan. Ẹnìkan kú ní àdúgbò ń bí báyìí, ó wá jẹ́ ara àwọn workers ẹ̀ ní church lọ́kọ ẹ̀ kú, so àwọn náà church wọn náà wá bury bàbá yẹn, ibẹ̀ náà ti wá rí èmi náà lọ bí
Kò lè ṣe nǹkan kan fún iṣẹ́ rí, kò lè ṣe nǹkan kan fún yín. Ẹ rí nígbà tí mo pe superintendent of
Háà, ẹ̀yin tèmi, ọ̀rọ̀ ti bẹ́yìn yọ ọ́. Folúkẹ́ Dáramọ́lá àti ọmọ ìyábẹ̀jì ọmọ aráyé le, àwọn náà mà ti jáde sọ̀rọ̀ láti wáá sọ tẹnu wọn nípa Àgbàlá Gabriel àti àwọn tó ń ràn lọ́wọ́, ohun tó ń ṣe fún wọn lóríṣìíríṣìí. Ẹ wò ó, ẹ má jẹ́ ń gbà yín lákòókò jìnnà. Ẹ bá mi wo fídíò yìí, kẹ́ máa bá mi like, kẹ́ máa bá mi share. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí subscribe, ó yá, ẹ bá mi tẹ subscribe button yẹn, ẹ jọ̀ọ́, kẹ́ dẹ̀ bá mi tẹ notification button. Ọwọ́ tẹ fi ń tẹ àwọn button wọ̀nyí, ẹ ní fi gbọ́mọ sí lágbára Ọlọ́run, ẹ ní fi sanwó ẹjọ́, ẹ ní fi sanwó àrùn. Ẹ ṣé.
Police kò lè arrest yín, kò lè arrest because lórí ẹ̀tọ́ yín tó ń dá fún yín ni. Ẹ dẹ̀ máa bá wa sọ bẹ́ẹ̀ ṣe rí lẹ́gbà tó fi fi orúkọ ẹlòmíì sí. Kò sí nǹkan kan.
Ok ma.
So ó ní òun ń fún yín lówó oúnjẹ lóṣooṣù, kódà ó lóun ṣí ṣọ́ọ̀bù fún ẹ.
Ọ̀ ṣí ṣọ́ọ̀bù pé mi o, ṣọ́ọ̀bù tó ṣí fún màmá, mineral tó rà síbẹ̀, mineral expire, ó expire mọ́ bẹ́ẹ̀ nígbà tí kò sẹ́ni tó máa rà á.
Nínú igbó.
So mo padà lọ kó fún ẹni tó wọ́n ló tà fáwọn, àwọn náà wọ́n introduce ẹni yẹn sí wa pé òun ló bá wa rajà sínú ṣọ́ọ̀bù náà fún lówó, wọn ò kówó fún wa. Tó bá fẹ́ ṣe nǹkan fún yín,
Kò fún yín ní kò fún yín ní 2 million àbí kò fún yín 3 million ládùúgbò owó tó fi ìyá àbèjì gbà?
Kí lẹ wí?
Kò fún yín ní bíi 2 million, 3 million ládùúgbò owó tó fi ìyá àbèjì gbà?
Mo fi ọba májẹ̀mú tó pè mí, mo fi ṣe ẹ̀rí láti dọ́tà àti débí, the highest money tí mo rí gbà lọ́wọ́ Àgbàlá Gabriel rí láyé is 240.
₦240,000.
Bẹ́ẹ̀ ni mà.
Màmí, ẹ̀jọ̀, mo fẹ́ bèrè fún sọ̀rọ̀ lọ́wọ́ wa.
Ọjọ́ ẹ jẹ́ máa adùn ẹ, jẹ́ kí n invite ẹ wá sí orí TikTok so wọ́n á tẹ̀lé fún ẹ ní nǹkan níbẹ̀.
Bóyá mo ti wà ń bẹ̀ báyìí mà.
Ẹ máa gbọ́ nípa ti bàbá Suebebe. Nígbà tí bàbá Suebebe kú, àwọn ọmọ ẹ wọn kó lọ sílé yẹn. Démọ́lá lé wọn síta, ó lọ fi rent fara ta.
Tí wọ́n síta ni. Wọ́n ti wà ń bẹ̀ pẹ̀lú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ti wà ń bẹ̀ pẹ̀lú ẹ̀. So immediately tó ṣe kú báyìí, ó kàn lé wọn síta ni. Ṣẹ́rí, màámi, mo sunkún.
Wọ́n ti ń bá a gbé tẹ́lẹ̀ kí Suebebe tó kú.
Bẹ́ẹ̀ ni, wọ́n ti wà pẹ̀lú ẹ̀. So bí Suebebe ṣe kú báyìí, wọ́n ti another person ti another family tuntun wà nílé yẹn sìn. Another family tuntun wà mẹ́rin sìn. Because ṣẹ́rí, mo sunkún, mo wá wò pé ah, mo sọ fún lady, because I was the money that they were collecting, it was in their account, and I told her, mo ní ibi tẹ́ ń gbé ya yìí lọ, ẹ fẹ́ lọ kó ya ìjìyà ni. Mo ní ẹ fẹ́, mo ní church, mo ní tí church bá kọ́lé, mo ní church ló ní, mo ní wọn ò ní fún yín ní document ẹ̀. They won't give you because it's not transferable. They won't give you. Mo ní then, mo ní ẹ jẹ́ kí ìyá yìí wà níbi tí àwọn ẹgbẹ́ ẹ̀ máa wà kó bí wọ́n ṣe wà yẹn. Doyin Amadu máa ń ṣe resort fún wọn, wọ́n máa lọ sí resort center, wọ́n máa lọ ṣe, wọ́n máa ríra wọn, wọ́n máa rẹ́rìn-ín, wọ́n máa ṣe, wọ́n máa dọ̀wẹ́kẹ́, wọ́n máa ṣe everything. Mo ní ẹ má lọ gbé ìyá yìí sí oko. Ah, tó ń ṣe come for me báyìí, mo sunkún kíkorò. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, màámi Àṣàbí, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ọrùn yín. But ṣe mọ̀ pé gbogbo time gbà yẹn, it affected my NGO like crazy. It affected my NGO. Mo wá rò pé ah, pé oore dẹ̀ ni mo ṣe fún màá yìí o, despite the fact pé my hard earned money I gave this lady, this woman, my hard earned. Mo sọ fún lady yẹn gbà yẹn, mo pe lady yẹn, mo sọ fún, mo ní wọ́n ń ṣe nǹkan bẹ́ẹ̀ ṣe ṣe yìí. Ìgbà yẹn wọ́n kọ́ sọ fún mi pé you do not pé don't even go there, because the guy was expecting me to come, wípé kí n wá kémi àti wọn jọ máa ṣiṣẹ́ pọ̀. Mo ní kí ló pàdé wèrè àtọlọ́jà. So at the end of the day, ṣé èmi ni màá máa wá láti for what? How did it degenerate?
We need to rescue gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́, we need to rescue ìyá àbèjì níbi tó wà yẹn. They want to move back to Lagos. Bó ti ọmọ ìyá àbèjì ti gòkè yẹ máa sọ̀rọ̀ ló bá mi mute náà, ọmọ ìyá àbèjì, kí Folúkẹ́ sọ̀rọ̀ tán.
So at the end of the day, mami, gbàtọ́ ṣá ẹ bèrè lọ́wọ́, thank God pé ó ti gùnkè, gbogbo every kọ́bọ̀.
Every kobo, almost 10 million. I never, oh, account wọn ni wọ́n sanwó sí. Ìgbà tó wá di bí last year àbí 2 years ago, tó wá bẹ̀rẹ̀ sí pé wọ́n ní, "Ah, ṣe bí woman yìí sọ wípé ẹbí máa yìí sọ pé òun máa take care needs yín, ṣé Àgbàlá Gabriel take care náà?" Sọ pé kò take care ni. Màmá bẹ̀rẹ̀ sí ń bẹ̀ mí. Máa wò pé at least tó wáyé pé ìyá mi náà ni, mi ò ṣáà lè díjú tán. So ọjọ́ mi gbà mí òwe ti máa ní the small money I have, I will send to them, because that's how I do my little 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 NGO, because I at some point I was not able to face the shame, because the shame was too much. Everybody was now, I was now assuming pé bí ah, àbí mò ń náwó lówó. I felt so embarrassed. Ah, báwo ni oore ṣe wá di ibi mọ́ mi lọ ní ọwọ́ báyìí?
Ó gbọ́ owó gan.
So when
Ìyá àbèjì gbowó gan. The first charity tó kọ́kọ́ gbé wá ìsìn ìyá àbèjì, ó gba owó gan. Ọmọ yẹn ní 240 pẹ̀lú ló wọ ọwọ́ àwọn.
Àdẹ̀gbà tó over 50 million ma owó tó wọlé, because ìyá ìbejì ni bọ̀bọ́ yìí fi bẹ̀rẹ̀ sí ní make, tó fi bẹ̀rẹ̀ sí wọnú àwọn actors. Ìyá ìbejì ni ìgbà tí bàbá mi, bàbá Àgbákò, tí bàbá Àgbákò wà láyé, bàbá Àgbákò, at least mo ò ṣe birthday fún ọ, máa ṣe birthday fún ọ tó ẹ̀ 10 tó ṣe lọ gbé wọn náà, tó ṣe lọ gbé wọn ní ilé, tó gbé wọn lọ. Ìgbà tó gbé wọn lọ, bàbá yẹn pé mi ò gbé fóònù, bàbá yẹn pé mi ò gbé fóònù. Ọjọ́ tó wọ́n ní pé kọ́mọ wọn á máa bẹ̀ mí. Ìgbà tó wọ́n ní pé, "Daddy," mo ní, "Ẹ̀ mọ̀ pé àgbàlagbà ní kí lẹ wá ń lọ sínú oko?" Because when you get to Ìbàdàn, tó máa fi wọnú ibi tó wà yẹn, wàá lo one hour lórí ọ̀kadà. Bẹ́ẹ̀ ni. Wàá lo one hour lórí ọ̀kadà tó máa lọ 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 wọnú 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 wọnú.
Inú oko gan ni.
Mo ṣe gbọ́, because I sent some guys there to go and check. At the end of the day, bàbá yẹn wá sọ pé bàbá àgbà kò sọ pé bóyá 100 of blessed memory, ní bóyá 100K àbí 200. Mo ní, "Daddy, ẹ̀mi ò fẹ́ wàhálà, mi ò fẹ́ scandal. Tẹ́ bá ti mọ̀ pé ẹ fẹ́ kí Àgbàlá Gabriel máa gbé yín, ẹ má pè mí mọ́." Bí bàbá yìí sọ fún mi pé aláìláìláì, pé kò sí nǹkan tó kọ àwọn pẹ̀lú pé àwọn ò mọ anybody rí, pé àwọn ọmọ àwọn náà lọ́wọ́ sọ fún àwọn wípé káwọn, pé àwọn kan náà lọ́wọ́ gbà, àwọn actors náà lọ́wọ́ gbé àwọn lọ, pé káwọn lọ síbẹ̀. But àtìgbà yẹn báyìí, mo kàn ra máa ń lọ, mi ò tẹ̀ra, mo ò fẹ́ wàhálà, because I didn't want unnecessary controversy again. Mo dọ̀ra dákẹ́ and I stepped down on my social media, ma, on my NGO.
Wọ́n fi ẹnu bẹ̀ jẹ́ gbangba yẹn.
Ó pọ̀, ó pọ̀, màmí.
Ọlọ́run ò ní bẹ́ẹ̀ lórúkọ jẹ́, orúkọ tó jẹ́ pé fault yẹn àtọ̀dọ̀ ọmọ ìyá àbèjì ni. She is not sincere at all. Ládùúrú oore tí Dáramọ́lá ṣe pẹ̀lú NGO ẹ̀ fún ìwọ, ó dẹ̀ ń kówó fún ẹ, kì í ṣe pé inú àkáǹtì ẹ̀ ni. Why tẹ́ fi betray ẹ̀?
Nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ mà, àwọn ò sí ní Nàìjíríà nígbà tí sípẹ́ kíní stroke wọn yẹn bẹ̀rẹ̀. I called her, I couldn't get through. So kán tó dé, àwọn onítíátà tí wọ́n rí fídíò tí mo ṣe fún wọn nígbà tí wọ́n tẹ́mi wọ́n ti lọ nígbà yẹn, àwọn onítíátà náà gbé màmá síta nígbà yẹn káwọn tó dé.
Okay, ló bá wọn
Immediately tó dẹ̀ dé, wọ́n take her up. Bó ṣe take her up, àkáǹtì màmá ni wọ́n fi síta táwọn èèyàn ń fowó sí bọ́. Láàrin bí àwọn ṣe gbé wọn, ara àwọn tó jẹ́ ọ̀rẹ́ ìyàwó màmá tó wà ní diaspora, àwọn ni wọ́n rí kíní yẹn lórí kíní wọn náà pè mí. Woman yẹn dẹ̀, ó dẹ̀ sọ fún mi pé kí n gbé wọn lọ Ìbàdàn. Mo ní, "Ha, Ìbàdàn, mi ò lè gbé wọn torí mi ò lè dá wọn gbé, èmi nìkan ò lè dá wọn gbé." Bọ ìgbà tẹ́nìyẹn ti tó ti sanwó Uber fún wa, pé gbogbo ìgbà tá à ń sọ yìí gan, owó tó ti wọlé gan is about 4 million. Bọ ó ṣáà insist pé wọ́n máa kọ́lé fún màmá ni.
No, it was about ó ti 4 million lọ, ẹ má bínú.
pé ibi tí wọ́n
It was about 6.7, almost 7 million. Subsequently, ṣá, about be 7 million.
Hello ma, hello ma. Later lówó padà wọlé tí mo wá ṣàlàyé fún yín pé ó ti wọ 7 million. Owó tó wà nígbà yẹn tí mo fi gbé wọn tó wà lọ́wọ́ mi is about 4 million. Tó wà lákàntì wọn is about 4 million. Agbábẹ̀ lọ sí ọ̀dọ̀ Kasnati. Kasnati fún wa ní 500 sí. So from Kasnati la gbàdé ibi báyìí with the hope pé kí màá yẹn bá wa sọ̀rọ̀, kí wọ́n ṣe nǹkan tá a fẹ́ kán tẹ̀lé mi. At least èmi ní ilẹ̀ tó jẹ́ ilẹ̀ chọ́ọ̀chì tèmi, èmi ṣáà ni mo nílẹ̀. Mo sọ fẹ́yìn náà ń gbà yẹn, tẹ́yìn náà dẹ̀ ní a máa wá nǹkan ṣe sí later, pé ká kọ́kọ́ get ilé náà, kí màmá tiẹ̀ kọ́kọ́ wà náà, pé ẹ máa ṣe, à máa ṣe nǹkan lórí ilẹ̀ yẹn later. So mo tún sọ ti Kòròdú tẹ́ bá wa gbà jáde náà fún wọn pé bí wọn bá lè lọ sàtọkọ lọ sí Kòròdú bọ, wọn insist, wọn tún ń kọ́ mi lójú pé kí n dáhùn, kí n dáhùn, pé tí n bá ti mọ̀ pé mi ò lè gbà Káwọn ṣe nǹkan tá àwọn ti fẹ́ bọ́ sí live o, kí n down, kí n down, kí n sọ̀rọ̀ bọ̀, kò sí nǹkan tí máa sọ.
Àgbàlá ẹ tọ́ láti máa àgbàlá ń rush yín pé kẹ́ ẹ tètè sọ ń tẹ́ fẹ́, kẹ́ ẹ tètè máa.
Níjọ́ yẹn wọ́n ń rush mi pé kí n down, kí n down. Wọ́n ti set phone, wọ́n ti fẹ́ bọ́ sí live. Wọ́n ní kí n down pé torí táwọn bá ti bọ́ sí live ń sìn, àwọn èèyàn máa dáwọ́ ilẹ̀ pápápá ń sìn, ibi dẹ̀ làwọn máa rà sí o, àwọn ò lè lọ bí kankan. Ah, ńgbọ̀ tó wáyà, mo wá ní ó dá ẹ ṣèyí tọ́lọ́run bá ràn yín gbà yẹn. So ìgbà tí wọ́n tán ṣe nǹkan tó máa ṣe tán, tí wọ́n ní àwọn tí ń lọ ralẹ̀ bímọ, àwọn mo ṣe ń wo àwọn ibi ilẹ̀ yẹn làwọn ń lọ báyìí. Immediately bọ́n ṣe lọ ní ẹni tí ó fẹ́ fún mi ní márúwá through yín náà pè mí pé márúwá mi ti ready, kí n wá gbé.
Lẹ́kọ̀ọ́.
And I go back to him pé n máa fi mọ́ sí mi sílẹ̀ o. Àwọn tí àǹtí Folúkẹ́ ní kí wọ́n fún mi ní márúwá, wọ́n ti pè mí, wọ́n ní kí n wá gbé márúwá mi, mo fẹ́ lọ.
Move ojú kòkòrò, why tẹ́ fi move? Ó ti gba ṣọ́ọ̀bù fún yín, ó ti ra márúwá fún yín, why tẹ́ fi move? Wọ́n sweet talk yín.
Ẹ ló mà àti ìgbàlẹ̀ ńgbà yẹn àti ìgbà ṣọ́ọ̀pù ńgbà yẹn, Mushin láṣì wà, Mushin òun la wà, ẹni ọ̀dọ̀ àbúrò mọ́ sí mi la wà. Ìyẹn dẹ̀ fún wa di on the 28th of January pé ká fi kúrò ń bẹ̀, àti ìgbàlẹ̀ ńgbà yẹn. So ìyẹn ló jẹ́ kí n wò ó pé tó bá ṣe yí pé tilé náà ló fẹ́ bá wa kọ́, kí n lọ bá, kí n sọ bí tílẹ̀ wá wà fún un. Tó bá ready láti bá wa ṣe, màá wá kọ́, màá wá bring àǹtí Folúkẹ́ in, wọ́n á lè jọ bá wa ṣiṣẹ́ yẹn papọ̀. But ó ń insist pé àwọn ò lọ síbì kankan, wọ́n insist. So ìjọ́ kejì ni mo ṣẹ̀ṣẹ̀ wá pé àǹtí Folúkẹ́. Àǹtí Folúkẹ́ wá bínú lórí fóònù náà, wá ní kí ló dé tí mo gbé màmá yẹn lọ sí Ìbàdàn. Mo ní ẹni tó ní kí n gbé wọn lọ́nà ló ní kí n gbé wọn, pé kódà ẹni yẹn ló sanwó Uber. Àǹtí Folúkẹ́ bínú gan. Mo wá ní òkè pé kó má bínú, pé mò ń bọ̀ wá bá wọn, mò ń bọ̀ wá sílé wọn. And I went to her place láti lọ bá wọn. Bí mo ṣe lọ bá wọn, àǹtí Folúkẹ́ ní ohun tí mo ṣe yẹn pé àwọn lè bá mi bẹ́ẹ̀ tiẹ̀, pé wọ́n ní jẹ́ kí n gbé màmá kúrò n'Ìbàdàn mọ́. Mo ní ìyá tèmi ni, ọwọ́ mi ni mo fi gbé lọ síbẹ̀, màá gbé kúrò. Ìjọ yẹn lèmi àti Folúkẹ́ ṣẹ̀ṣẹ̀ wá lọ rent ilé, la lọ yanjú ọ̀rọ̀ ilé àtọ̀rọ̀ ṣọ́ọ̀bù. Bá a dẹ̀ ṣe yanjú ẹ̀, immediately ni mo kẹ́rù wọnú ilé yẹn. Mo kẹ́rù wọnú ilé yẹn, mo ṣẹ̀ṣẹ̀ wá wá síbàdàn, òun ni mo wá fagídí gbé wọn tó fa tí wọ́n fi drag wọn gbà yẹn.
Kí tó fi fagídí gbé wọn, gbogbo nǹkan tẹ́ ẹ ní láti fi treat màmá, Folúkẹ́ provide fún
Nǹkan tí Nǹkan tí mo fi fagídí gbé wọn ni pé nígbà tí mo ti ní kọ́ ká lọ sí Kòròdú, kọ́ wá lọ bá wa kọ́lé sí, wọn ní no. Ẹ ká lọ sí Àtàn tí mo nílẹ̀ sí, kẹ́ wá lọ bá wa kọ́ sí, ẹni no, ẹni bíbá yìí lẹ́fẹ́. Mo dẹ̀ wo bíbá yìí, mo rí i pé ní ugbó ni bíbá yìí. Gbogbo àwọn nǹkan àgbà táǹtì Folúkẹ́ gbowó fún wa, ìgbà yẹn lára walker, ìgbà yẹn lára wheelchair, ìgbà yẹn lára gbogbo àwọn nǹkan gbogbo àwọn machine tí wọ́n fi ń ṣe test fún wọn gbà yẹn. Ìgbà yẹn wọ́n gba doctor fún wọn, doctor tó wá ń tọ́jú wọn. So gbogbo nǹkan tá à ń sọ yìí pé ká dẹ̀ lè move everything lọ síbi tí wọ́n Èkó lẹ́ everything wà, kì í ṣe Ìbàdàn. Nígbà tó dẹ̀ ti insist, mo dẹ̀ jẹ́ kó yé wọn, mo ní à lè dúró ń bí. Àǹtí Folúkẹ́ ti gbalé fún wa sẹ́kọ̀ọ́, wọ́n ti gba two bedroom flat fún wa. Wọ́n dẹ̀ gbogbo wọn dẹ̀ bẹ̀rẹ̀ sí ní drag mi pé àwọn aláìmoore, àwọn onítíátà yẹn, kìnìkan kìnìkan. Ibẹ̀ lọ̀rọ̀ yẹn ti wáyé. But mistake tí mo ṣe ń gbà yẹn òun ni pé mo follow ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ tí mo gbé màmá wá. Mo mọ̀ pé ká ní mi ò gbé màmá wá ni, ó possible kí wọ́n má padà ṣe ní tí wọ́n ṣe fún wa, kí Ọlọ́run dẹ̀ ti ṣiṣẹ́ ọwọ́ ẹ̀.
Jẹ́ kí n béèrè, ǹjẹ́ Àgbàlá Gabriel sọ fún yín iye owó tó realize níbi donation yẹn?
Wọ́n sọ nǹkan kan fẹ́mi o, wọ́n sọ nǹkan kan fẹ́mi.